Ó tẹ́ mi lọ́rùn láti di àgbẹ̀ ju pé kí n padà sí ilé ẹ̀kọ́ lọ ò, nítorí ohun tí ojú mi rí ní àhámọ́ àwọn ajínigbé, Mariam ló sọ̀rọ̀. Mariam, ẹni ọdún 24, ní ìrètí láti padà lọ sílé ẹ̀kọ́ bí ó ṣe jókòó sí ẹnu ọ̀nà àbáwọlé àwọn òbí rẹ̀ lẹ́yìn tó darí ilé ẹ̀kọ́ kéwú. Inú mi kò dùn pé mo lọ sí ilé ẹ̀kọ́ mọ́ o, nítorí pé ìgbàgbọ́ mi ni pé mo sì máa padà sí ilé ẹ̀kọ́ lọ́jọ́ kan. Mariam wà lára àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn ajínigbé jí gbé láìpẹ́ yìí nílé ẹ̀kọ́ wọn tí wọ́n wà ní Kuriga ní ìpínlẹ̀ Kaduna nínú oṣù kẹta ọdún 2024. Ọjọ́ 17 ni wọ́n lò ní àhámọ́ àwọn ajínigbé lásìkò tí wọ́n wà níbẹ̀ kó tó di pé wọ́n gba ìtúsílẹ̀. Òun àtàwọn yòókù rẹ̀ kò tí padà sílé ẹ̀kọ́ láti ìgbà náà nítorí ìrírí wọn níbi tí wọ́n jí wọn gbé lọ. Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tó ní àkọsílẹ̀ àwọn ọmọdé tí kò lọ sí ilé ẹ̀kọ́ tí ó pọ̀ jùlọ, àmọ́ àìsí ààbò tó péye àti ìjínigbé tó ń wáyé pàápàá ní apá àríwá tún mú ìwà náà peléke sí o. Ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ Kuriga jẹ́ èyí tó lágbára lẹ́yìn ọdún bíi 10 táwọn ajínigbé ti jí àwọn akẹ́kọ̀ọ́ Chibok girls gbé. Ìjínigbé yìí fa awuyewuye káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọ̀pọ̀ àwọn ìlú kéréje kéréje tó wà lójú ọ̀nà ìlú Kuriga ló ti di ahoro tán látàrí àwọn ọ̀daràn tó máa ń ṣe ìkọlù sí wọn. Bàbá Mariam Idris Hasan pinnu pé òun ó kó gbogbo mọ̀lẹ́bí òun kúrò ní Kuriga, tó sì jẹ́jẹ́ pé òun ò ní padà síbẹ̀ mọ́, nítorí pé òun náà pẹ̀lú àwọn tí wọ́n ti jí gbé rí tó lógójì ọjọ́ níbẹ̀ kó tó di pé ó padà wálé. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.